Ibi orí dání sílá á gbé, bí ẹyẹ bá gbẹ́ja níyàwó, níbi orin tọkọtaya fi ṣe bùgbé. Ibi abímísí ní Waterside lèmi fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ ní bá mu kó mo rò ó bọ̀ òjèrè. Àwọn tó jáde gẹ́gẹ́ bí aspirant local government chairman lọ́tẹ̀ yìí, wọn èyí ṣe kékeré. Òǹkà wọn yanilẹ́nu, wọn pọ̀ sí èbèbà. Èmi ò bínú ẹnìkan kan nínú ẹ̀yin aspirant, ẹni tó bá jámọ́ lọ́wọ́ là á jọ ṣe. Ìbéèrè mi wá ní wípé kí ló dé tí aspirant fi pọ̀ lọ́tẹ̀ yìí tí oníkálukú fi ń declare ambition rẹ̀ káàkiri? Kí ló dé tí orí ayélujára kún fọ́nfọ́n? Kí ló dé tí ẹ ń gbéra yín lẹ́nu jó kiri? Àbí ṣé nítorí local government autonomy ní ìgbésẹ̀ yìí ṣe ń wáyé? Mo mọ̀ pé lèkélèké àwọn kan nínú yín ò torí Ọlọ́run tẹ̀lé màálù. Ẹ wo àyàbánu ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ iná Waterside wa, ohun ìtìjú ló jẹ́. Bí a bá ronú dáadáa, ọmọ tí wọ́n bí nígbà tá a níná gbẹ̀yìn ní Waterside wa ti ń fi mú kẹ́fín girama. 20 local government ní Ogun State yìí ní. Kí ló dé tí ọ̀rọ̀ Ogun Waterside yọ yẹ́ tó wá dàbí wípé a ò exist? Gbogbo ẹ̀yin ọmọ Waterside o, bó o tiẹ̀ dìbò, ó ti wọlé ní ká ẹ fi ṣe fún candidate tó bá lè fi lákàyè búra wípé òun á bá wa rí síná Waterside. Àwàdà kọ́ rárá rárá.
Ogun promise and failing ń bá Waterside fínra tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ politics, mo rí i sọ.
Àti ọ̀nà ọ̀gbẹ̀rẹ̀ sí àtòyó tí àwọn òpó iná kan kan ti ṣubú títí lọ dé J4 kọjá ọ̀nà ọlọ́gun ni àwọn kọ̀nọ̀rọ̀sí kan ti rí gẹ́gẹ́ bí opportunity tí wọ́n ń ká àwọn cable wa lọ. Èyí ò sunwọ̀n gbáà. Gbàjáre, ẹ̀yin aspirant wa ní Waterside, ẹ̀yin dà? Autonomy tí wọ́n fáwọn local government, ohun ìdùnnú ni, àmọ́ ẹ wá gbọ́ o, páńpẹ́ ńlá ni. Olóye lọ̀rọ̀ mi lè yé. Bí ikún bá ń jọ̀gẹ̀dẹ̀ tí ikún ń rèdí, ó yẹ kí ikún mọ̀ wípé ohun tí ń dùn lè pa ni. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè, Supreme Court, ò mú léré rárá rárá. Fínífíní ni àwọn ICPC a máa yẹṣẹ́ ọwọ́ yín wò, ìfúnra lọ̀rọ̀ gbà. Negotiation yìí lágbára. Ọ̀pọ̀ àwọn aspirants ní ògbélé tí wọn ò mọ ohun tí ń ṣẹlẹ̀ ní Waterside wa mọ́ra wa náà. Báwo lẹ́ ó ṣe mọ kókó ohun tí Waterside ń fẹ́? Àwa wí tán, 90% àwọn tí ó jáde fún ipò chairman, fọ́tò wọn rèé, fọ́tò gómìnà rèé. Ẹgbọ́n náà, ta la fẹ́ dìbò fún gangan? Ta ló jáde gẹ́gẹ́ bí alága? Ẹ̀yin àbí gómìnà? Ẹ wá wí ohun tẹ́ ẹ bá ní fún wa ní Waterside, ẹ fi àwòrán yín wíjọ́. Ọmọ Waterside ti gbọ́n, àyè ṣe nànà mú. Ẹ̀yin ládéládé tí ń bẹ ní Waterside, orí mi rèé o. Líkẹ́tì ìlú Ìwòpin, ọlọ́ní ọ̀fọ́ni, alárìígẹ̀tì bí adé, òjò túmọ̀rọ̀ abígi, oníròkun tìrókun, eléfìrẹ́ tí efìrẹ́, oníṣẹ́ ọ̀fìlúṣìn, ọ̀ṣọ́ bí àfimá kun. Connection yìí ń bẹ lọ́wọ́ yín, ẹ bá wa rìnrìn yìí, ẹ bá wa competition sáwọn ìjọba wa kí wọ́n bá wa rí sí iná wa. Òkùnkùn tí à ń sùn ní Waterside yìí tó gẹ́. Gbogbo àwọn ilé transformer wa ní igbó ti dí mọ́, tí púpọ̀ nínú rẹ̀ ti di ilé àwọn ẹran. Ẹ̀yin council of ọba ní Waterside, ẹ dákun, ẹ bá wa bẹ gègé lọ́wọ́ ẹ̀. Tọ́ Honourable Adégbẹ̀sán aláàánú lọ́mọ rep wa nù. Honourable Lawal Adékúnlé Shamsideen Lawi, House of Assembly wa ní Waterside, ọ̀rọ̀ mi ń bẹ níwájú yín, ẹ dákun, ẹ gbé yẹ̀ wò. Ọdún kan àbọ̀ lórí oyè ń kanlẹ̀kùn dẹ̀dẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan ń jẹlé ẹ̀rí nǹkan ni. Ẹ jẹ́ ń ṣẹnu ní dédé síbí, ohun tí mo kúkú ń sọ ti yé yín po. Lówelówe làálù nídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀dí ìlú ọ̀hún. Ewé kókó ni wọ́n fi ń sè, gbọ́múgbọ́mú ni wọ́n fi ń lù, adití ní jó, ìlú ọ̀hún ò sì gbọ́dọ̀ má pẹ́dún 3 kó tó ya. Làwí àti Adégbẹ̀san, ọ̀rọ̀ mi yé yín. Lákòótán, iná Waterside lèmi tún kélé lórí. Gbogbo ẹ̀yin aspirant fún local government chairman, mo kí yín kú oríire. Àmọ́ ẹni tí ọwọ́ rẹ̀ bá dẹ, ẹ̀yin tó kù, ẹ gbárùkù tì, ẹ má fi òṣèlú yín ṣe dú ọ̀dá. Ìdòwú iye sálẹ̀mí kúkú ń jẹ́. Àìṣe ẹ fẹ́ mọ ibi tí mo ti wá, Ìjẹ̀bú Waterside yìí náà ni. Ọmọ Ìwòpin Àjídà gangan gan lèmi.